Àánú Ọlọ́run tí ò ní tán, Ọlọ́run tí ó máa bá yín gbé. Àánú Ọlọ́run tí ì máa kú, Ọlọ́run bá mi yànda rẹ̀ fún yín. Èmi náà ń dá yín lóhùn pé wa alaikumus salamu wa rahmatullahi ta'ala wa barakatuh. Masha Allah. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ibi Ọlọ́run ọba tò mí sí orí Ìsìláàmù ni. Ó sì tò mí sórí ibi tí wọ́n máa ń pè lódodo. Yẹn gbá Alukur'ani mi tira, kò sí tí wọ́n ń pè lódodo tó kọjá Alukur'an al-Karim. Mo dúpẹ́ mbẹ̀. Ṣe rí tọ́píìkì tí mo kọ yìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo pè é ní ẹ jẹ́ ká sọ òótọ́ fún Mudirul Markaz. Caption ni ẹlòmíì sì rí, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣépè. Kódà mo rọ́ ọmọ kan tóun náà máa tẹ̀lé àwọn tí wọ́n bú Sheikh Adam lábúfẹ́ yà, tí wọ́n yẹ̀yẹ́ Mudirul Markaz, tọ́lọ́hun ò yẹ̀yẹ́ Mudirul Markaz, tó jẹ́ nú àwọn ọmọ kéwú ọ̀daràn tí máa bú gbogbo àfáàyè. Tọ́mọ yìí náà sì jẹ́ kan nínú àwọn ọmọ ọmọ Markaz. Kódà láwọn àsìkò kan, òun náà láwọn ọ̀nà kan tí ó máa fẹ́ máa yọnu tí Mudiru bá sọ̀rọ̀, nígbà wọ́n ń sọ̀rọ̀ Abubakar, tí wọ́n ń sọ̀rọ̀ àwọn kankan, òun náà fẹ́ máa ṣe bí ẹni ń fẹ́ máa sọ̀rọ̀ bíi pé ìmọ̀ kan ń bẹ lọ́dọ̀ rẹ̀ tóun náà lè fi dá tí Mudiru Markaz bá sọ dànù. Ọmọ náà, ọmọ tá à ń wí yìí, bí àwọn àbúrò sí wa dáadáa ní tá a sì jọmọ eré àkànná. Ọmọ tá à ń wí yìí kò sí ẹ fídíò mi kan rí láyé, ká má wàá ní kọ́mẹ́ǹtì mi kan. Àmọ́ caption yìí ó sì sáré gbé, ó ní "This is so funny." Ó sáré kì í mọ́lẹ̀ torí pé mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Béèyàn bá rántí ìgbà tí mo wá sórí prógámù Adégún àti mo kọ́kọ́ bẹ̀rẹ̀ mẹ́gbà náà lórí social media, pé mo ti kọ́kọ́ ń ṣàwọn wáàsí kan lórí social media. Tá a bá ń sọ̀rọ̀ pé èèyàn ń ṣe wáàsí, ẹ lọ béèrè Abu Aliya wà lórí kinní. Mo ti ń ṣe wáàsí as at 90s, 90s ni mo ti ń ṣe wáàsí, ní wáàsí térò ó pé tí wọ́n máa gba 60 dozens of shares níjọ́ náà. Tọ́lọ́n sì kádàrá kó wá já sí pórí ẹ̀ náà mo wà dì sí ilá ilham. Tọ́lọ́hun ò ní kí n yabò mí, mi ò, Ọlọ́run ò sì ṣe mí lẹ́ni tí máa balẹ̀ jẹ́, táwa sọ pé ó ti bayé jẹ́, ó ti ba nǹkan jẹ́, ó ti lálàsí ayé, tàbí kẹ́nìkan wá ló lù ń jìbìtì torí mo yéé ṣe jálàbí. Kódà èmi ò mi ò kúndùn ká máa lóde. Wọ́n mọ̀ mí, kódà wọ́n máa pè mí lóní gbéraga nítorí ẹ̀. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí mo sì ti ṣe wà lánàá yẹn náà mo wà lónìí. Bí èèyàn bá rí mi níbì kan, ibẹ̀ yẹn ti fún mi lọ́rùn ni. Bí a kò lè ṣe, kò lè rí ibi tí ó yẹ sí. Mi èyí sì jẹni tí máa ń jẹ sàárà káàkiri. Mi èyí ṣẹni tí máa ń gba àwọn èèyàn pé ẹ wá, ẹ wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi, tí wọ́n máa gba nǹkan àbí nǹkan kan. Mi èyí ṣe torí mo èyí dálejò lóhùn. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ní káyé mi gbè mí, mi ò lé ayé kọjá bó ti yẹ kí n lé. Ọlọ́run ṣoore fẹ́mi náà níwọ̀nba. Béèyàn bá wọnú ibi táwa yìí ní mọ́ṣáláṣí ni, ó lè má tó nǹkan, èmi lọ́lọ́run sì yẹn ń dá rẹ̀ fún. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò ní káràhùn, mi ò sáré owó lójijì débi pé màá wá tẹ̀lé àwọn ẹranko tí wọ́n mọ bú àwọn ẹni Ọlọ́run, tí wọ́n mọ sọ̀rọ̀ sáwọn ẹni Ọlọ́run. Ọmọ yìí náà sáré gbé kinní yẹn, ó rí i gẹ́gẹ́ bí afẹnú ẹ̀ pé wàhálà ti dé. Mo sì ráwọn kan náà tí wọ́n ń ṣépè fún mi. Àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ pé ẹlẹ́rù ni ó gbé àbígbò gbé igi táwọn arígiṣẹ́gi tó bá ṣẹ́ náà, orí ẹ̀ ló fi gbé. Torí pé ń bolo wà láti oyè ọdún yìí tọ́lọ̀ ti kádàrá káwa máa jọmọ bàbá Lágége. Sheikh Habib Mojúmọ́ká wọ́n ẹ̀ǹdọ́ọ̀sì mi ní. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò sì ní pẹ̀lú ẹni tí ó ṣàbòsí wọn láyé àti lọ́run. Mo sọ lórí program Adégbọmọ ní ìlú tí wọ́n ti bí àwa, àwọn tí wọ́n tọ́ wa, wọ́n fàbòsí tọ́ wa. Bá a bá ń tẹ̀lé èèyàn lọ báyìí, kò sí ń tẹ̀lé sọ́npa olúwa rẹ̀ tá a padà, àfi táwa fúnra wa bá rí ẹni nì pé kò dáa. Alhamdulillah pé Mudirul Markaz dáa. Wallahi, wallahi, summa billahi alladhi la ilaha ghayruhu, Mudirul Markaz, wallahi wọ́n dá lẹ́dàá. Tó bá rẹ́ nìkan tí ń bá ń sọ nǹkan ẹ̀mí, wallahi ẹni yẹn ń ṣàbòsí. Ó rí pé irú ìwà tẹ́ni yẹn fi ń kàn dẹ́ Mudiru ni yóò wà lára oníyẹn.
A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ṣìyàn tẹ̀lé bàbá àgbà nípa mọ̀ rẹ̀, wọ́n dá mi mọ̀ tó rọ́ mọ́ tán bá fẹ́ lákọ̀ọ́bí èèyàn, àkọ́bí mo jẹ́ fún bàbá, kọ́lọ̀ sì járí bàbá náà pẹ́. Naam, mo wá ní ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún Mudirul Markaz. Masha Allah, kò sí láì fi nínú ká sọ yí pé ká sòótọ́ fún bàbá wa Mudirul Markaz, torí pé ńgbà táwọn kan gbọ́rọ̀ ọ̀dọ̀ bàbá Mudirul Markaz ń jò ní ìbéèrè tí bàbá ń béèrè lọ́dọ̀ gbogbo ayé náà ní wípé ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ sòótọ́ ọ̀rọ̀? Bẹ́ẹ̀ nìkan bá wá ní ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ni bàbá ń fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn èèyàn. Kí wá ló burú ká sòótọ́ ọ̀rọ̀? Nígbà tá Al-Qur'ani gan dìdì sọ fún wa wípé alladhina yuballighuna risalatillahi yakhshawnahu wala yakhshawna ahadan illa Allaha wa kafa billahi hasiba. Nínú Suratul Ahzabi náà láyà tí mo mú wáyé wá, ó ní alladhina yuballighuna risalatillah, àwọn tí wọ́n máa jíṣẹ́ Ọlọ́run tàbáwọn tí ń bá ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ní yakhshawnahu, ọba tí wọ́n ń jíṣẹ́ rẹ̀ ni wọ́n máa páyà, òun náà ni wọ́n máa bẹ̀rù rẹ̀. Wala yakhshawna ahadan, wọ́n ní páyà ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run. Tó bá dáyé bí ká sọ̀rọ̀ Ọlọ́run, tó bá dáyé bí ká sòótọ́ ń bí ọ̀rọ̀ Ọlọ́run, illallaha, Ọlọ́run nìkan ni wọ́n máa bẹ̀rù. Lọ́lọ́run fi ń kí àná Muhammad sallallahu alayhi wa sallam láyà wípé balligh ma unzila ilayka min rabbika, balligh ma unzila ilayka min rabbika wa in lam taf'al fama ballaghta risalatahu. Ọlọ́run a bá ń sọ fún Ànábì pé balligh, múdé tí gbọ́ àwọn ènìyàn, jíṣẹ́ fún wọn, kéde fún wọn, polongo fún wọn, ma unzila ilayka min rabbika, Al-Qur'ani tí wọ́n sọ̀kalẹ̀ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Wa in lam taf'al, tó bá kọ̀, tó bá jẹ́, tó bá lè lo Kùránì ní kó máa fi jíṣẹ́, fama ballaghta risalatahum, a máa já sí pé òríṣẹ́ Ọlọ́run jẹ́nu ni, àtàrà rẹ̀ ló jẹ́, kìí ṣe tọlọ́run. Ló fi ní yakhshawnahu, àwọn tí wọ́n bá ń jíṣẹ́ Ọlọ́run ni wọ́n máa páyà rẹ̀. Wala yakhshawna ahadan illa Allah, wọ́n ní máa páyà ẹnìkan illa Allah, àfọlọ́run. Ó ní nítorí kí ni? Wa kafa billahi hasiba, Ọlọ́run bá tó lẹ́ni tí ó ṣọ́ wọn. Ọlọ́run rán Fìràwọ́nà sí Musa, ó rán Musa sí Fìràwọ́n. Bí Fìràwọ́nà ti tóbi tó, Musa sòótọ́ fún. Ó rán Ibrahim sí Namurusu, bó ti tóbi tó, ó sòótọ́ fún. Ó rán Nabi Muhammad sáwọn ará Makka, bá ti tóbi tó, ó sòótọ́ fún wọn. Ó rán Nabi Ibrahim sáwọn bàbá rẹ̀ àtàwọn aráàlú wọn, bọ́lá wọn ti tó, bó ti tóbi tó, Ibrahim sòótọ́ fún wọn. Kí wá ló wà nù ká sòótọ́? Tóòtọ́ wá ń ba kó wá lẹ́rù, òótọ́ náà láti máa sọ. Nígbà táwa wà ń kéékèèké, táwọn bàbá wa gbẹ́sìnga tí wọ́n bá ń ṣe wáàsí, wọ́n sọ yí pé òdodo ló lè pé ẹjẹ́ àjọ sọ, irọ́ ò lè pọ́n ní ilé tẹ̀wẹ̀ tàgbà, bójú ọ̀tá pọ́njù náà ó sọ òdodo, ẹjẹ́ á máa sòótọ́. Àyí ń sòótọ́ ló bá Ìsìláàmù ilẹ̀ Yorùbá débi tá a bá dé yìí. Tẹ́lòmí ò mẹ́ni tí wọ́n ń pè ló ti tọ́ mọ́ sírọ́, tẹ́lòmí ò mòdodo yàtọ̀ sí ìbàjẹ́, tá a wá ń fojú bàjẹ́ wẹni tí ń bá ń sòdodo, tá a sì ń fojú òdodo wẹni tí ń ṣe bàjẹ́. Tánàbì náà sì sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ yìí pé ya'ti ala nnasi sanawatun khadda'atun. Ànábì ti sọ kalẹ̀ yìí pé àwọn ọdún kan ń bọ̀ wá láwọn àsìkò kan tí ó máa jẹ́ sanawatun khadda'atun, àwọn ọdún ìtànjẹ. Wọ́n láwọn àsìkò táwọn wí ní yusaddaqu fiha al-kadhibu, ẹni tí ń bá ń parọ́ làwọn èèyàn ó máa pè lódodo. Wa yukadhabu fiha as-sadiq, ẹni tó bá jẹ́ lódodo wọ́n máa pè lópùrọ́, ẹmẹ́dá lóhùn, kí ní ń wí, sóhun nìkan ní. Ó wá ní nígbà náà yu'tamanu al-kha'in, Ẹni tí ó bá ba tẹ̀dá jẹ́ lọ́kàn ẹ̀dá ó máa balẹ̀ sí. Èyàn ó máa gbéra rẹ̀ láwọn tí ó ba tẹ̀dá jẹ́, yóò gbéra rẹ̀ lé wọn lọ́wọ́. Yu'tamanu al-kha'in, àwọn tí ó ba tèèyàn jẹ́, èyàn ó sì fọkàn balẹ̀ sí wọn tí wọ́n fi ba tẹ̀dá yẹn jẹ́. So tí ó wà máa já sí pé yukhanu fi al-amin, ẹni tó yẹ kéèyàn gbé láyà, kéèyàn fà mára, kéèyàn sún mára, irú ìyẹn ni wọ́n máa pè léèyàn jàmbá, wọ́n máa léèyàn kéèyàn ní ẹ má súnmọ́ o, ẹ má bá ṣe o, wọ́n máa fẹnu bàjẹ́. Àsìkò náà láwá wà yìí. Anábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, anábì máa tọrọ àdúrà kan, yóò ní Allahumma, ìrẹ́ Ọlọ́run bá mi o, arina al-haqqa haqqa warzuqna ittiba'a warzuqna al-batila batila warzuqna ijtinaba. Yóò máa ní ìwọ Ọlọ́run, arzuqna al-haqqa, warzuqna al-haqqa haqqa, fún òtítọ́ mọ̀ wá, kásọ́ọ́dún oúnjẹ, kásọ́ọ́dún omi ká máa mú, ká sì mọ̀ pé òótọ́ ni, ká sì lè rìn lórí ẹ̀, ká tọ́, ká máa lò ó, ká máa ṣe. Wà á rìnà lè bàtílà bàtílà, àrínà làákọ̀ hákọ́, fòtítọ́ mọ̀ wá ká mọ̀ pé òótọ́ ni, warzuqna tiba'ahu, wá fún wa lẹ́mìí ká lè tẹ̀lé, ká lè lò ó. Wà á rínà lè bàtílà bàtílà, wá fi irọ́ mọ̀ wá ká mọ̀ pé èyí irọ́ ni, ìbàjẹ́ ni. Warzuqna ijtinaba, wá fún wa lẹ́mìí tá fi jìnà sí. Àdúwà yìí ló yẹ ká tẹra mọ́, ká lè mọ̀ títọ́ lótìtọ́, ká lè mọ̀ òdodo lódodo. Ṣé wá rí bàbá Mudirul Markaz, ó lẹ́tọ̀ọ́ ká sòótọ́ fún wọn, torí pé ààrẹ rú Ọlọ́run kan tí máa ń sọ dáadáa, ààrẹ nìkan bóyá kò lálàáfíà, bóyá ara rẹ̀ ò yá, bóyá nǹkan ń ṣe ó yọ́lọ̀, ó bọ́ tánú fídíò rẹ̀ kan, ó ní mufti ti túbá, àwa máa túbá ti ń sọ, bóyá túbá lórí àdó, tàbí túbá lórí ìkóódẹ, tàbí túbá lórí ẹ̀jẹ̀ ewúrẹ́, àbí tí ń wí. Ó ní mufti ti túbá, kí Mudirul Markaz náà wá túbá. Ẹgbọ́ wèrè, ẹ dákun, ta ni mùdírù ṣẹ̀? Ọ̀ràn wo ni mùdírù dá? Ọmọ tá ń sọ yìí náà, nínú ọmọ Markaz lòun náà o, tó jẹ́ pé lónìí òun náà ń tẹ̀lé àwọn ọ̀tá Markaz láti máa ja Markaz lógun. Kódà ó ti fìgbà kan lọ ẹ̀wọ̀n tó lọ ṣe léyà ń bẹ̀, bóyá tunu àwẹ̀ ló sì ṣe, bí ó sì ṣe ń bẹ̀, ó yọ lọ́hùn. Ó kíkírú ẹnì kó máa sọ pé kí mùdírù náà bọ́ ta. Bẹ́ẹ̀ náà lára àwọn ọmọ míì náà tí wọ́n lẹ́kọ̀ọ́ nínú Ramadan tá a gbà lọ, ẹ rí àṣírí nǹkan lónìí. Gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé Mudirul Markaz, tí ẹni yẹn bá regret pé mo tẹ̀lé Mudirul Markaz, wallahi ẹni yẹn ti pàdánù. Kódà ẹni yẹn ó ti mófo, kò mẹ́ tí ń ṣe. Kẹ́nìkan wá ní, ah, mo kábàámà pé mo tẹ̀lé Mudirul Markaz, pé mo kábàámà pé mo tẹ̀lé Mudirul Markaz, wallahi ẹni náà mófo. Bí èèyàn kan bá wá ń sọ wípé ah, òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, pé ah, òun ò tẹ̀lé Mudiru, òun ò bá Mudiru lọ, òun ò bá Mudiru ṣe, ẹ mọ̀ pé ẹni yẹn ó ti mófo, ẹni yẹn náà ń ṣàṣe dànù. Mudirul Markaz, ẹni tí ó máa sọ̀rọ̀ lábí ráàyè, kò ní sọ pẹ̀lú ronú ara rẹ̀, wà lábí hawa nafsi, kò sì ní sọ pẹ̀lú fẹ́nu ara rẹ̀. Bal yantik wa yatakallam bil haqqi wa bil ilmi wa bil fahm. Mudiru ó máa sọ̀rọ̀ pẹ̀lú òtítọ́, yóò máa sọ̀rọ̀ pẹ̀lú òdodo, yóò máa sọ̀rọ̀ pẹ̀lú àgbọ́yé, yóò máa sọ̀rọ̀ bil ma'rifa, pẹ̀lú kéèyàn dá Ọlọ́run mọ̀, kó sì lámàdájú pẹ̀lú tí ń wí. Mùdírù sọ ọ̀rọ̀ kan nínú Ramadan. Ọ̀rọ̀ náà ọ̀rọ̀ ẹ̀sìn ni. Kéèyàn lè mọ̀ wípé Sheikh Habibullah Adam Abdullahi Ilori wa huwa ilmun mawsu'iyyun. Ìmọ̀ ni Mudirul Markaz.
Professor Alágúnjú sọ̀rọ̀ kan, wọ́n ní àfáà tó mọ gbogbo mímọ̀, àfáà tó mọ gbogbo mímọ̀, wọ́n sọ pé àfáà tó mọ gbogbo nǹkan, torí pé Ọlọ́run ní wallahu bi kulli shay'in alimun. Àfáà tó mọ gbogbo kéwú, tó mọ gbogbo kéwú, àfáà tó mọ gbogbo kéwú ni Mudirul Markaz. Ẹlòmíì gbọ́ Lárúbáwá, kò mẹ́ta ń pè ní ṣàríà. Ẹlòmíì lè ṣe wáàsí, wáàsí rẹ̀ lè dùn, bẹ́ẹ̀ bá fẹ́ kàn lábùkù, ẹ béèrè ìbéèrè lọ́dọ̀ rẹ̀, kò lè dá fatuwa. Ó mọyí àwọn mufti tá a ní tí wọ́n ní Darul Ifta. Wọ́n bá tiẹ̀ wá ní Darul Ifta, ìfòtáwò ló lè délẹ̀ tán lè dá sí? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ táwọn náà dẹ̀ ń jẹ́ mufti, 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 tán á di muftawu bí ọ̀rọ̀ dókítà tọ̀hún tó ní wọ́n muftaláìsì rẹ̀. Now, Mudirul Markaz yìí, òun lórí ire kan tá a ṣe lásìkò wa. Bó ti já sí pé Sheikh Ádámà lórí ire táwọn èèyàn ṣe lásìkò wọn, ìdí nìyẹn tó fi já sí pé ọ̀ràn yẹn ní ká sọ tí ń jẹ́ òtítọ́ fún Mudirul Markaz, látara pé oríire kan ni tí ò ṣe pàdánù, ẹ̀dá kan ni tí ò ṣe wátì, ẹ̀dá kan ni tá a gbọ́dọ̀ máa bẹ lọ́hùn pé a gbọ́dọ̀ gbọ́kú rẹ̀ láàdọ́ta ọdún lónìí, tó sì rọrùn fún bá mi Ọlọ́run láti ṣe bẹ́ẹ̀ láàdọ́ta ọdún lónìí, kó máa wà pẹ̀lú àlàáfíà, kó máa wà pẹ̀lú dẹ̀ra, kó máa wà pẹ̀lú lera, kó máa wà kí gbogbo rẹ̀ máa dá, kí làákàyè máa dàgbà. Ẹni àwọn èèyàn fẹ́ pa làákàyè rẹ̀, tí làákàyè yẹn tó dàgbà ju kó ti wà tẹ́lẹ̀ lọ. Ẹ̀rọ Ọlọ́run nínú ayé Mudirul Markaz, bí èèyàn bá lóhun ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ. Èyí tèmi lè sọ ni pé gbogbo ẹni tí ń bá ń dìtẹ̀ Mudirul Markaz, irú tó ṣe Mudirul Markaz lọ́lọ́wọ́ fi ṣe, kó mọ́ jù bẹ́ẹ̀ lọ. Ó lè má padà wá lálàáfíà bí Mudiru. Gbogbo ẹni tí ń bá ń dìtẹ̀ Mudirul Markaz, gbogbo ẹni tí ń bá ń wá wàhálà fún Mudirul Markaz, gbogbo ẹni tí ń bá ń wá ṣubú Mudirul Markaz, kódà débi ẹni tí ń ṣe bí olólùfẹ́ tí è ṣe olólùfẹ́, kódà débi ẹni tó jọ́ta, kódà débi ẹni tó súnmọ́ Mudirul Markaz tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, àtẹni tí ń bẹ ń tòsí, àtẹni tí ń bẹ ń jìnà, ìbáà jẹ́ nínú ẹ̀jẹ̀, ìbáà jẹ́ nínú òbí, tínú rẹ̀ bá ń dùn tàbó nífẹ̀ẹ́, ó sì faramọ́ irú tó ṣẹlẹ̀ sí Mudirul Markaz yẹn, ọba mi tí kìí sọ̀rọ̀ kó yẹ, ọba tí já sí pé tó bá ní mo ti dé, ìzá àrọ́dà ṣe an yaqula lahu kun fayakun, irú tó ṣe Mudirul Markaz, ọlọ́ba wa fi ṣe wọ́n, ọlọ́ba wa fi ṣe wọ́n. Torí pé Mudirul Markaz kìí ṣe onímímọ̀ lásán. Ìmọ̀ kan téèyàn ó máa béèrè wípé bí ìjọ tí àwọn èèyàn ń gẹ́ra wọn lọ́wọ́ tí wọ́n rí Yusufu, tí wọ́n ń béèrè wípé in hadha illa malakun kabirun, eléyìí ṣé èèyàn ni àbí màláìkà? Bọ́rọ̀ Mudirul Markaz ti rínú. Àwọn èèyàn àmà ní ẹ̀ bá fa yín sọ̀rọ̀, wọ́n ṣé wọ́n rẹ̀ ń tó lè bá Mudirul Markaz sọ̀rọ̀ nínú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn? Ẹ máa gbọ́rọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ túláàsì káwa náà káwa sọ òótọ́ ọ̀rọ̀ fún Mudirul Markaz lórí bí wọ́n ti máa ń ṣe lórí ọ̀rọ̀ mímọ́ ẹ̀sìn tí wọ́n máa dá sí. A sì bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mudiru sọ̀rọ̀ kan nù Ramadan nípa sọ̀látù tarawih, wípé sọ̀látù tarawih, ẹ dákun, ẹ fún mi láǹfààní, ẹ dákun, ẹ jẹ́ mọ́ mi, ẹ dákun. Mudiru ní sọ̀látù tarawih kìí ṣe súnnà Ànábì, kìí sì í ṣerun tánàbí gbàyé rẹ̀ lẹ̀ fáwọn èèyàn. Ọ̀rọ̀ yẹn ó ti yé kó wá. Ẹgbọ́ ọmọ kan, ọmọ náà ti sọnù, kò lóbi mọ́, ọmọ táwọn òbí rẹ̀ fàbẹ́ jóná, ó wá ń dára, yóò wá máa pe bàbá wa aláìmọ̀ kan, á sì mọ́ bàbá rẹ̀, àmọ́ yá rẹ̀. Bó ti ẹ̀já sí pé mo rí fídíò táfà Tọ́lá Al-Mustapha Ash-Sha'iyu táfà yẹn ṣe láti fi fún lésì. Ẹ máa wo Ọlọ́run.
Wọ́n máa sọ gbogbo ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ yín lónìí tẹ́ ń pera yín ní Markaziya, tí mo gbé topic yìí jáde, tẹ́ ń sáré ṣépè fún mi, alábòsí ló pọ̀ jù nú yín, ọ̀tá Markazi ní yín, ọ̀tá mùdúlù Markazi ní yín. Kí ló dédé pé tọ́rọ̀ mímọ̀ bá délẹ̀, Al-Mustafa Talha Ash-Shar'iyyu wa huwa alladhi kó wá máa já sí pé yudafi'u amma yuqal anil mudir min aqwali ar-radhila, òun ni wà máa dá ọ̀rọ̀ burúkú táwọn kan bá sọ padà, òun ni ó tún máa ṣe ìdìfà fèsì ọ̀rọ̀ yín. Al-Mustafa Talha Ash-Shi'iyyu wa huwa laysa markazi, laysa markaziyan, kìí ṣe markazi o. Ẹ wá wo hadadu tullab min al-markaz wa min furu'i al-markaz yaskutun al-umur al-ilmiyya. Tọ́rọ̀ mímọ̀ bá dé, wọ́n sì dákẹ́. Ara wọn díẹ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn díẹ̀ yẹn náà wọ́n direct sínú markaz, a máa rí wọn bí irú àwọn Sheikh Al-Manfaluti, àwọn àmì tó yẹ pé markaz náà ni Sheikh Suleiman Ibrahim, bí irú àfáàwó tí máa lòun Sheikh Adam, ẹ máa ríru àwọn as-Sa'ada, irú àfáwò ní Kùránì, gbogbo wọn tó yẹ pé ní minal furu, minal furu wọ́n pọ̀ bẹ́ẹ̀. Al-Khalili onímájìsí, Adam Mas'ud, àwọn ọmọ wẹ́wẹ́ tó já sí pé nínú markaz làwọn èèyàn ti wá direct. Ara àwọn èèyàn alimẹ́ẹ̀tù, ṣé wọ́n kú ni? Limasa sákàtú, kí ló dé tán máa ń dákẹ́? Kí wá láǹfààní orin tí wọ́n máa kọ pé Sheikh Adam ní ista'iddu lin-nida, tí gbogbo wọn bá fẹ́ ṣe ṣàádà lónìí, wọ́n lórí mi tí wọ́n máa ní ista'iddu lin-nida ìhìyà abutọ́lá ilmi ddini qad ana nidalu ista'iddu lin-nida idhabun fil ardi kal ashbali wa mudun la tubalu ista'iddu lin-nida alimu an-nasa uluman laysa yadriha ar-rijalu alimuhum annakum fil ilmi aqtabun jibalu. Níbo làwọn èèyàn forí yẹn sí tó fọ́ ajá sí pé àwa máa rí ọmọ Markaz, furuul Markaz, látara ọ̀tẹ̀ ìkórìíra tí wọ́n gbìn sí wọn lẹ́mìí lára mudirul Markaz, tí wọ́n súnmọ́ mudiru látara tán fẹ́ jẹ àti tán fẹ́ jẹ, àwọn náà wà máa sọ tí ò dá lẹ́yìn mudirul Markaz. Tán bá sì dọ́dọ̀ mudirul Markaz, wọ́n ni ààrùn gbogbo orú yín tẹ́ rí bẹ́ẹ̀ ẹ̀ ní lẹ́yìn, torí pé èwo lẹ̀ tán. Bẹ́yìn ó bá jọ ṣàká, kó jọ ṣàká, bẹ́yìn ó bá jọ ṣòkó, kó jọ ṣòkó. Àwọn ọmọ kéékèèké ó máa bú mudirul Markaz lórí tó ń já sí pé alhaqqu ma'al mudir, òdodo ọ̀rọ̀ yẹn ń bẹ pẹ̀lú mudirul Markaz. Aṣọ tírànù ni àbí agbádá ńláńláńláńlá pẹ̀lú iṣẹ́ ńláńlá tá a fẹ́ máa wọ̀ yìí náà ló kó sí wa nù làákàyè? Ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ kọ̀rọ̀ tọmọ yẹn ń sọ sí mudirul Markaz lórí ọ̀rọ̀ tó já sí pé àwọn àfá àwọn ya aláìmọ̀kan lórí ẹ̀. Máa gbọ́ àbúrò ọ̀hìnmọ́ ahyana kayfa yatakallam anil mudir. Máa wúrú àbúrò ọ̀hìnmọ́ gbà mí, máa wúrú àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ téèyàn ò gbọ́dọ̀ mọ́ dárúkọ wọn torí pé wọ́n sínú ayé, òdí ayé náà wà. Gbogbo yín mo lẹ́wà. Àfáà kan náà tún máa ń sọ̀rọ̀ dáadáa báyìí, mi ò mú kọ́ wọn, ara wọn díẹ̀ sáwọn àwọn yẹn nìkan ni wọ́n nímọ̀. Kódà ẹlòmí ìmọ̀kọ́ lòun fẹ́ lò kókọ̀ dá ìsì ọ̀rọ̀ padà ni. Ẹ̀yin tẹ́ wá nímọ̀ nǹkan, ẹ̀ẹ́dẹ̀ dákẹ́, ẹ̀ ní sọ̀rọ̀. Wọ́n wá ń kàn dẹ́ Mudiru Markaz lórí ọ̀rọ̀ tàráwì. Standi mudiru sí ní pé tàráwì èé ṣe súnà nẹ́bì, súnà tó sọ̀hábà ni.
Kódà àkọọ́lẹ̀ sọ fún wa lọ́dọ̀ ọmọ Umar radiyallahu ta'ala anhu tí bàbá rẹ̀ gbé tàráwíù kalẹ̀ pé ẹni tí ń bá ń kí tàráwíà, kẹ́tẹ́kẹ́tẹ́ ló folúwa rẹ̀ wé ẹni tí ò ní làákàyè, pé ẹni tán dẹrù lélẹ́yìn ń sì ká fún ọ nísìn. Ká lè mọ̀ pé ìmọ̀ràn tá a gba Mudirul Markaz ń padà wá mú wa, òótọ́ ọ̀rọ̀ tá a sọ fún wọn. Jájọ lọ sínú tíra ọ̀rọ̀ tí Mudirul Markaz yẹn sọ yẹn, àwọn ọ̀rọ̀ tí Mudiru ti sọ, á máa mú wọn wá. Kí ló dé tá a fi ń dákẹ́? Ṣówó tíra láàní tá a lè ka ní tàbá lè lọ Markaz ká lọ ka tíra ní maktaba ń bẹ̀ ni? Torí pé àwọn àfọ́ ọ̀pọ̀ àwọn àfọ́ àtà lọ ń bá ní nílé, wọ́n ní ẹ má dá Mudirul Markaz lóhùn, wàhálà rẹ̀ pọ̀, sóhun nìkan ní gbogbo ohun tí iṣẹ́ ti ṣe kàádá máa ń ṣe ló kàn fẹ́ ní ó bàjẹ́. Àwọn èèyàn tó sọ bẹ́ẹ̀. Ìjọba tó wọnú Markaz, àwọn náà tó dé, wọ́n ní ahya Allahul mudir, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀ ń sọ nǹkan mi lẹ́yìn, ẹ wàá gbé ojú mi dé gbangba. Naam, kí n tó wá mú òótọ́ ọ̀rọ̀ tí mo ní ká sọ fún Mudirul Markaz nípa tàràwih tí Mudirul Markaz sọ, táwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ tí wọ́n jáde, àtàwọn sàlàfíà, àtàwọn òpònú dìdìríyà tó ń pera wọn ní wàbíyà sàlàfíà, àwọn dìdìríyà, so tí wọ́n mọ́ ń táyé ń sọ, tó jẹ́ pé wọ́n kàn kéèjì làákàyè wọn síbì kan. Ẹ wá jájọ lọ sínú tíra tí mo fẹ́ yẹ̀wò yìí. Wọ́n ń pe tíra náà ní Badayi Usonaya fi Tartibi Sharaya tí a fáwa al-Imam Alauddin Abi Bakr bin Mas'ud al-Kasai. Afá súnnà ni o. Tó bá ka tíra àwọn yìí, mi ò fẹ́ kọ́rọ̀ yẹn gùn, kẹ́kẹ́ mọ̀ pé ẹ̀yin ọmọ Markaz ẹ̀ ń sùn, Ọlọ́run sì bí yín léèrè. Tó bá yẹ pé Mudirul Markaz ṣe ń ju ọ̀rọ̀ mímọ̀ ẹlẹ̀, làwọn èèyàn náà ń jáde pẹ̀lú ọ̀rọ̀ mímọ̀ láwọn kìbáà àtàwọn sigáàr, kò ní máa jọ pé tí Mudiru ń sọ ni Mudiru kan ń sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu ni. Tíra tí mo sọ yìí, lọ wo volume 2, kó lọ wo page 274, ẹnu ibi tí mo fẹ́ lò ń bẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ súnnà. Wọ́n ní wa amma alladhi huwa sunanu sọ̀hábà, sórí yìí tó já sí pé súnnà àwọn sọ̀hábà ni, kìí ṣe súnnà nẹ́bì, fa salatu tarawih fi layali Ramadan, òun náà làwọn ẹ̀rùn tarawih àkísinmilera wọn tá a máa ń kí láwọn alẹ́ Ramadan ni, súnnà àwọn sọ̀hábà ni, kìí ṣe súnnánù sọ̀hábà, kìí ṣe súnnà ànábì. Ò tí ìgbọ́n kankan. Wal kalamu fi salati tarawih fi mawadi' fi bayani waqtiha wa fi bayani sifatiha wa fi bayani qadariha wa fi bayani sunaniha wa fi bayani annaha idha fatati an waqtiha hal tuqda am la. Wọ́n wá ń kà sínú tírà yẹn, tàráwì yìí a ti sọ̀rọ̀ ẹ̀ láwọn àyè ibì kan, àlàyé lórí wípé àsìkò wo ni, àlàyé lórí pé báwo la ṣe kí, àlàyé òdiwọ̀n wo ni, mélòó ni, àlàyé lórí pé súnánú ẹ̀, àlàyé lórí pé tó bá tiẹ̀ wá bọ́ mọ́yàn lọ́wọ́ lásìkò rẹ̀, ṣé yóò dá a padà ni tàbí kò ní dá a padà. Nínú tíra tí mo ń kà yìí, wọ́n jí ó yí wa pé tíra súnnà ni o. At-tarawihu sunnatun, ìntẹ́ ń pè ní tàráwíhù yẹn o, ìrun tàráwì súnnà ni o, illa annaha laysat bi sunnati rasulillah. Ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni pé kìí ṣe súnnà òjíṣẹ́ Ọlọ́run. Ẹ wá dákun, ọ̀rọ̀ wo ni Mudirul Markaz dá? Àwọn kọ́ ni pé mi ò follow lecture Mudiru púpọ̀ nínú Ramadan torí àwọn ṣígàlì bọ́táwọn nǹkan ń ṣí ẹ̀ ni, ẹ̀ẹ̀kankan ni mo máa ń ráàyè wò bọ́. Èyí táwọn ọmọ kọ́ wọn yẹn tó bá gbé wá, tí èèyàn bá ṣí ẹ̀, àwọn máa ń fẹ́ popular, wọ́n sì ń fẹ́ kéèyàn wò ó. Àwọn ọmọ kọ́mọ yẹn tí ẹ mọ̀ pé wọ́n mọ̀ nǹkan kan tó fẹ́ ṣe kọjá pé wọ́n kàn fẹ́ máa fa àwọn àfáà láṣọ ya. Àwọn ọmọ kéwú náà sì jókòó pé káṣọ àfáà ò ya, wọ́n ya aṣọ tí kódà wọ́n rìn yín ní òwò lọ́la. Gbogbo ọmọ tí ń bá ń retí pé káfà rẹ̀ ó tẹ́ kọ́rin àfáà ní òwò tó tún wá ń bá àwọn ọ̀tá yẹn ṣe papọ̀ yóò.